Ohun kan bá ti re ni, òun náà lè pọ̀ nínú ọlà ọ̀nì. Àkòrí ọ̀rọ̀ mi sí ọ lónìí, n kò yóò ṣe ọ́ láǹfààní. Àkòrí òun ni mo pè ní wíwá Olúwa. Ṣé ó rè ọ́ kó a lọ́dọ̀ Olúwa? Kí o wà láyé rẹ̀, kí yí ọ aká, kó a gbóhùn rẹ̀, kó a jẹ lé tábìlì rẹ̀, kó a mu nínú omi òyè. Òun ni ọ̀rọ̀ tòní, ọ̀rọ̀ ìyànjú tòní dá lé lórí wíwá Olúwa. Wíwá Olúwa ni ó jẹ́ nǹkan jẹ́ pé ọkàn yẹ kẹ́ ẹ rọrùn, kí ẹ ṣe tààrà, kó jẹ́ pé èní ló wíhan wíhan ọmọ ọ̀nìyàn. Kẹ́tẹ́ àwa ẹlẹ́dàá rẹ̀, bóyá ọkùnrin ni, bóyá obìnrin. Ẹ ọlọ́mọrin, àì sọ Ọlọ́run, àì ṣe nìkan jábọ́, àì ṣe ni bí gbòrògì lé paradà kọ́ dọ̀nìyàn. Ẹ̀rá gan kì í wí bà, síbẹ̀, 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 wọ́n sì mọ̀ wí Ọlọ́run kàn ẹ́ yà, kì í lè yín kété kẹ̀ ṣẹlẹ̀ láyé líbe. Ọlọ́run yà ó, kó bá wá, wà á rí. Bíbélì wí nínú ìwé Hébérù, orí 11 ẹsẹ̀ 6 létí wí bá. Í Olúwa, í òun ni olùsẹ̀san, ọ̀nì kẹ̀ sẹ̀san, kò ira kọ mọ́ra balẹ̀, kò mú wá Olúwa láì sí gbàgbọ́, èsì kọ́ ènìyàn tí yóò wu Olúwa. Wíwá Olúwa tòní, mo fàyọ nínú Sáàmù orí 63, orí 63. Ibẹ̀ ni wàá bá ọkùnrin ni o, ọkùnrin takuntakun, ọkùnrin wàwà wówó, ọba ni, jagunjagun ni, olùṣọ́ àgùntàn ni, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó kún fún ẹ̀mí orin òyìn sí Ọlọ́run Olódùmarè. Òun lolùkọ́ orin Dáfídì, Dáfídì ni. Orin Dáfídì, òun ló kọ lékọ ló gbà kẹ́ nínú aginjù Júdà, kì í wàhálà ayé, kọ́ larun bí kìnìún, kò fi gbé mì. Dáfídì rí, èṣì mi ní èṣì méjì, ẹ Ọlọ́run nínú ẹ̀yà wá, èlí kùtùkùtù, èlí gidigidi, tọkàntọkàn, lóru, lọ́sín, lálẹ́, pẹ̀lú ìgbẹ́kẹ̀lé àti òfẹ́, òun ní mi wá Olúwa. Ọ̀pọ̀lọpọ̀ ló ní wá àràyè torí náírà àti torí kọ́bọ̀. Àràyè àti ọwá Olúwa. Kàn pé ọ síbi ìsọjí, wàá wo bísì. Kàn wọ́n ẹ̀ ń ṣe ìpàgọ́ níbi kí ọ̀nìyàn ti jẹ, kàn ń mu nínú ọ̀rọ̀ Ọlọ́run. Wàá wọlé appointment. Wàá sọ ni a dúró sí ṣọ́ọ̀bù rẹ. Wàá ṣẹ́ kọ́ gbà. Wàá yàn yóò dá ọ dúró. Kó bá máa yè sílẹ̀ láti yà wá Olúwa. Báwo lọ̀nìyàn ṣe wà? Mo wí hàn, ọ̀nìyàn á wá gidigidi. Wàá wá tọkàntọkàn, wàá wá lọ́sín, wàá wá lóru, wàá wá nínú àwẹ̀ àtàdúrà, wàá wá nínú ìṣọ́ òru, wàá wá nínú ilé ìjọsìn, wàá wá nílé lọ síwájú rẹ̀, wàá wá lórí òkè, wàá wá ní kété bí kò jẹ́ pé bí tó ti a wá, bí tó a wá dé, wàá wá nínú sanctuary rẹ̀, nínú àgbàlá rẹ̀, wàá wá Ọlọ́run nì nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ sọ ní ọ̀rọ̀ Ọlọ́run láì ka ọ̀rọ̀ rẹ̀. Olómùrìn ìrìn pa ni. Àì wòlíì lè bá ẹ ka Bíbélì tiwọn. Àì wòlíì lè bá ẹ gbàwẹ̀ tiwọn. Àì ṣe ẹni kankan sanwó. Wẹ́ẹ̀ yọ̀ ka Bíbélì, wẹ́ẹ̀ yọ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Èyí ò rí. Wẹ́ẹ̀ yọ̀ gbọ́rọ̀ ẹ̀mí mímọ́, wẹ́ẹ̀ yọ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Ibi tí ọ̀nìyàn wọ Ọlọ́run dé, á wà nínú àgbàlá rẹ̀, á wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Á wà lùgbà kó jẹ́ pé òun nìkan lè dá dúró. Kó bá orí mòwe hàn ní ẹsẹ̀ 6. Lùgbà kí kété ọ̀nìyàn ti sáko Dáfídì, kì í lóun nìkan ṣoṣo. Ọ̀rá yìí wá Olúwa. Ṣé wọ́n ráriwo ọjà ayé? Kọ́ yọ yàrá rẹ kúrò nínú rẹ̀ ni. Mo fẹ́ yàrá ní bá, rábà ní wá mi bọ̀. Kété oríṣiríṣi wọn ni kọ́ yọ yàrá rẹ sọ̀tọ̀. Wẹ́ ayọ̀ gbàdúrà àgbà yọrí. Wẹ́ ayọ̀ gbá Ọlọ́run mú, kọ́ Ọlọ́run náà ké di ọ̀rẹ́ mú, ké mú ọ yí ọ̀nà ògo àtàlùyọ. Kọ́ ẹ̀wẹ̀ wà ní. Ló gbà kan sọ nìyẹn, ẹ wá Olúwa sí, kò yóò rí. Lọ́rọ̀ kùtùkùtù, kí esunkun dí ọlẹ́ lọ, kó jẹpo, kó ti jiyọ̀.
Gbà kó yẹ kó ka ọ̀rọ̀ Ọlọ́run lẹ́yìn, gbà kó yẹ kó ṣàṣàrò lórí ọ̀rọ̀ rẹ̀, gbà kó yẹ kó ní ìbásọ̀rọ̀ pọ̀ pẹ̀lú Ọlọ́run nínú àkókò ìdákẹ́jẹ́, nínú àdúrà gbígbà, nínú Bíbélì kíkà, nínú yíyẹ ọ̀rọ̀ Ọlọ́run wò, nínú ṣíṣàwárí, nínú mímétí sílẹ̀ láti gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ. Wọ́n yóò wá ní kùtùkùtù ọ̀rọ̀. Wọ́n dẹ̀ yóò wá Ọlọ́run nì lálẹ́, lóru, lógbà kó jẹ́ pé kété bí kété ti dákẹ́ rọ́rọ́. Kí èsùn ká dí ọ lọ́, kí èsùn ká mọ́kàn rẹ pòrúurú. Wọ́n yóò wá Olúwa ní àṣálẹ́. Wọ́n dẹ̀ yóò wá Olúwa lógbà kété, kọ́ ẹ nínú ṣáláńgá, kọ́ ẹ nínú ọgbà ẹ̀wọ̀n, kọ́ lórí ibùsùn àrèsàn, àkéte àrèsàn, níbi ọsibítù lọ́ọ́lọ́ọ́ bá wọn ti bá ọ sọ̀rọ̀. O yóò ṣíjú rẹ sókè ọ̀run kó wá Olúwa, kó dè rí lébẹ̀. Akàndédé á sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì rẹ ni. Kúlẹ̀ náà bá lámọ́lé ọ, àì kò dìde. Ìyẹn dókítà, àwọn ya yẹ ìfúnpá rẹ o, àwọn ya yẹ ojú rẹ o, àwọn ya yẹ ahọ́n rẹ o. A rí i pé lẹ́rùn àná bá síbẹ̀, àmọ́ wí wọ́n ti wá Olúwa, Olúwa dẹ̀ ti rí á bá ọ níbi kò dùbúlẹ̀ àìsàn sí ni. Kọ̀yàn wá Ọlọ́run sí. Ṣé torí òun nìkan lọ́lọ́run lọ́yàn ṣe yín lé Olúwa? Àìwá Ọlọ́run torí pé òun ni òrànlọ́ra. Àìmọye onílé ó. Wọ́n bá ti mọ̀ sùn ìrànlọ́wọ́ Ọlọ́run lébẹ̀, ẹ̀yọ̀ tọ́jọ́. Àìwá Ọlọ́run torí pé òun ni ìrètí ra. Àìwá Ọlọ́run torí pé òun ni olùgbéniróra. Kó bá ti mú gbé ọró, kó bá ti sèyìn lẹ́yìn rẹ, àṣírí tú lèyí ni o. Èdè kan mi yà wá Ọlọ́run ní kété ògbà ni pé òun lálá dúró tì. Òun ni òpómúléró ayé ra. Òun ni ọni kò yóò tù á nínú. Òun ni kó a wá. Ṣé ọ̀rẹ́ ráyé nàmú ní ìṣẹ̀sín? Mo wí ẹ̀hàn ọmọ mi lọ́pọ̀ ìgbà. Kí n bá wa ọkọ̀ ẹ lọ, àbí mo wa alùpùpù mi lọ, àbí mo wa ọkọ̀ lílá lọ ni, àbí mo wa ọkọ̀ kékeré lọ ni. N bá ti rọ́ni kọ̀ọ̀kọ̀ rẹ̀ kú sáárín ọ̀nà, màá dẹsẹ̀ dúró lébẹ̀. Mo yóò páàkì, bóyá ọ̀sẹ̀ òkè ni, bóyá ibi kẹ́ẹ̀dá ni, kí n mọ̀dà ṣùdí ọkọ̀ èèyàn ọkọ̀ kẹ́ bọ̀ lẹ́yìn. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan gbọ́dọ̀ jáde lẹ́nu mi láti tu ọní kọ̀ọ̀kọ̀ rẹ̀ kó bàjẹ́, láti tu nínú. Ìyẹn ó kún o, Ọlọ́run á bá i ṣe o. Ìyẹn náà dákun yàwó mi àjákun rí, kẹ́ ẹ̀ pa ń lè rí, kẹ́ ẹ̀mí nínú ẹ̀ ń dùn torí pé nínú ọ̀nìyàn mẹ́wàá kó bá kọjá lébẹ̀, ọ̀nìyàn mẹ́sìn lá mèpè kò wọ́n, lá mú ọ ṣe yẹ̀yẹ́. Gbogbo àkọ́mọ̀wé ọkọ̀ rẹ̀ dá, kéyìí kò gbé sójú ọ̀nà. Ibi kì í ọ̀nìyàn ayé, ibi kan dúró sí lèyí ni. Ẹ̀ dúró bíi ti Ọlọ́run. Ṣùgbọ́n kó bá lẹ́mìí Ọlọ́run, wàá mọ̀ wí, ọ̀nì kọ̀ọ̀kọ̀ rẹ̀ yọnu lónìí nì, tẹ̀rẹ̀ náà yóò yọnu lọ́la. Ṣùgbọ́n Ọlọ́run, òun ní ìmúni ṣẹ̀sín, òun ní yọ ẹ́ sí ni, lògbà ìṣòro. Kó bá wá Olúwa, á kún ọkàn rẹ pẹ̀lú orin òyìn, pẹ̀lú ẹ̀rí, pẹ̀lú ayọ̀, pẹ̀lú ògo. Òun nìkan lá mú ìbànújẹ́ rẹ ká mú kúrò lébẹ̀. Kó bá wá Olúwa, òun ní lá rí dájú pé kó bá ti kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, á kọ orúkọ rẹ sínú ìwé ìyè torí pé lọ́ọ̀tọ́ ló ronú pìwàdà, kó mọ̀ọ́mọ̀ wá. Òun ní lá rí dájú pé orúkọ rẹ nì, ó dúró síbẹ̀. Títí ayé rẹ, àmọ́ aṣọ òpin kò jẹ́ pé wàá yọ̀ bọ́ sínú ìyè ayérayé, ẹ̀ sínú ìparun, ẹ̀ sínú ìyà ayérayé. Ìjà wá Olúwa, ó lérè láti wá Olúwa. Ọlọ́run á ràn ọ́ lọ́ o, á dẹ̀ ràn mí náà lọ́. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, ọ̀nìkan gbàlà, káríbi dé sílé ìjọba Ọlọ́run. Ire o.